Tomato peperempe peperempe. Ẹ̀yin tèmi, ṣe wà? Hey, Valentine, gbogbo gbòòrò ó ti ń ṣe pàṣọpàṣọpàṣọ, àwọn èèyàn ti ń wọ red, mo ti ń red káàkiri gbogbo boutique. Ẹ jẹ́ ká fọpọlọ ṣe Valentine wa o. Ẹ̀yin ọkùnrin, ẹ sí pọ̀pọ̀. Tó bá jẹ́ pé obìnrin tí ò ń ṣe ìyàwó lé yín lẹ fẹ́ jìǹgò sábẹ́, tó jẹ́ pé obìnrin tí ò ń ṣe ìyàwó lé yín lẹ fẹ́ la màálù ẹ̀ mọ́lẹ̀, lẹ fẹ́ rúngi mọ́ lábẹ́, ẹ fẹ́ ọpọlọ ṣe ẹjọ́. Lágbára Ọlọ́run, òkè táwọn máa gùn, táwọn máa sọ̀kalẹ̀ lọ́lọ́run máa jẹ́ ká máa gùn. Kí la fẹ́ sọ lórí program lẹ́yìn? Ẹ̀yin obìnrin wa, kí làwọn sign tẹ máa fi hàn pé àwọn ọkùnrin wọn nìkan ṣe? Ọ̀pọ̀ obìnrin ló ti waste time ẹ̀, years lẹ ti waste lórí ọkùnrin kan, tẹ́yìn òde ẹ̀mọ̀ kan tó wà ní ọkùnrin, tẹ́ mọ̀ bóyá ọkùnrin nífẹ̀ẹ́ yín àbí kò nífẹ̀ẹ́ yín. Àwọn sign tẹ́ máa fi hàn pé ọkùnrin yóò nífẹ̀ẹ́ yín, òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí lórí program lẹ́yìn. Ẹ jẹ́ kí n sọ fún yín, tọkùnrin bá ń dá nìkan ṣe nǹkan tí kò carry ẹ̀yin obìnrin along, tó ti wá ṣe tán, tó wá sọ fún gbà, "Babe, mo ti ṣe báyìí báyìí," kó tó ṣe, wọn sọ fún yín. Ṣẹ́yìn ò mọ̀ pé irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn kò kà yín sí important person ní life ẹ̀ ni? Tó bá yẹ pé ẹ̀yin obìnrin nìkan lẹ ń pe ọkùnrin lórí fóònù, ẹ̀yin nìkan lẹ ń send SMS, ẹ̀yin nìkan lẹ ń send message ní WhatsApp, tó yẹ pé ọkùnrin yìí ò ní ṣe, in fact, ẹ̀ tún rí online gan, kò tún ní báyìí, kò ní báyìí, kò ní send message sí, kò ní chat yín up, ẹ̀ dẹ̀ ń rí online. Tẹ bá tún wá accuse ẹ pé ó ṣe ń ṣe báyìí, ó ṣe ń ṣe báyìí, á tún dà ságídí fún yín. Ẹ̀yin ladies, ẹ ká ronú lórí ọ̀rọ̀ yìí. Ó possible kí irú ọkùnrin bẹ́ẹ̀ kó má nífẹ̀ẹ́ yín. Àsìkò tọkùnrin bá nífẹ̀ẹ́, tó bá nídìí ló máa ń pè yín. Bí ó nídìí sex, or ó nídìí owó, or ó nídìí attention, time yẹn nìkan ló máa ń pè yín. Tí àwọn kan bẹ́ẹ̀ yọ̀ bá pọ̀, ẹ̀ lè rí kó pè yín, ẹ̀yin nìkan lẹ máa ń pè. Ẹ jẹ́ ká ronú o, ẹ jẹ́ ká ronú lé lórí o. Tí ọkùnrin bá tètè gbàgbé nǹkan tẹ́ ẹ jọ sọ, ẹ jọ sọ̀rọ̀ bíi 30 minutes after, ó náà ti gbàgbé, ó mì pé kò nọ́rọ̀ yín, kò fi yín sọ́kàn. Ó yẹ ká ronú lé irú ẹ̀ lórí ká tó ṣe yes I do fún ọkùnrin bẹ́ẹ̀ o. Tí ẹ bá wà nínú ìṣòro, tí ọkùnrin yẹn tó ń sọ pé, tó ń bu yín, ìtú yẹ kó fi kì yín láyà, kó fún yín ní confidence pé with time gbogbo nǹkan máa wà okay, tó yẹ pé ṣe ló ń bu yín, ló ń sọ̀rọ̀ tí ò dá sí yín, tó ń kanra mọ́ yín, time tó dẹ́wọ̀n pé wà frustrated, pé wà ní ìṣòro, irú ọkùnrin bẹ́ẹ̀, ẹ ronú sí i. Tí ọkùnrin tí ẹ bá pè é, tí ò pick call, tí ò pè padà, tẹ send message tí ò reply yín, tó yẹ pé ẹ̀yin lẹ tún máa tún pè, ó yẹ ká ronú sí irú ọkùnrin bẹ́ẹ̀ o. Nǹkan tó fẹ́ ṣe tó wà ní mind ẹ̀ tí ò ṣe, tí ò sọ fún yín, tó ti lọ ṣe tán kó tó sọ, àbí ọkùnrin tẹ́ ń pé ṣe ló máa máa appreciate beauty obìnrin mi lẹ́gbẹ̀ẹ́ yín, tákàn máa condemn ẹ̀yìn orun tó ṣe tí ò fine, lórí kíní kaṣọ tó tiẹ̀ wọ̀ yóò fi tẹ̀, kò appreciate yín rí, kó sọ ìyàwó mi rè kíní kan, kò sọ àwọn lovely words sí yín rí. Ó yẹ ká ronú ká tó ṣe yes I do fún ọkùnrin bẹ́ẹ̀. Ju gbogbo ẹ̀ lọ, ẹ̀yin obìnrin wa, ẹ̀yin sísí wa, ẹ jẹ́ ká farabalẹ̀ dáadáa. Ṣe ti gbọ́? It's not how far but how well. Ẹ jẹ́ ká fi ara balẹ̀ dáadáa. Ẹ̀yin ọkùnrin wa náà, ẹ jọ̀ọ́, má ká máa tún àwọn obìnrin mọ́. Obìnrin tẹ́ bá wọ̀ pé ẹnìfẹ́, má waste time, àsìkò ń lọ. Ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́, mi ní rí jù lórí program mi lẹ́yìn. Èmi ni tí yín tòótọ́, Tóyìn Tòmátò pépéré ọmọ olókè àgbo bèjé ń jẹ̀bi igbó, ọmọ tàǹgìrà máa sọ̀rọ̀, ọmọ orí wọn lùsì. Ìpàdé wa dọjọ́ mi ọjọ́ rẹ̀, ó dàbọ̀.